Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá. Orí ìkànnì Ọmọ Akin TV náà lẹ wà, akínkanjú ọmọ ilẹ̀ Oòduà. Ẹ tún wá gbọ́ o, Ẹniọlá Àjàó ti jáde síta, ó ti apologize, ó tọrọ àforíjì lọ́wọ́ àwọn èèyàn wípé òun rí i pé kò tọ́ láti fún obìnrin tó wọṣọ jù nínú ayẹyẹ òun ní Bobrisky tó jẹ́ ọkùnrin tó múra bí obìnrin. Ó sì ti jáde nísìnyí, ó ti ṣe award tuntun fún new best dressed female, ó dẹ̀ ti fún obìnrin gangan. Ẹ gbọ́, kí lẹ rí sí nǹkan tó ṣe yìí? Ìfẹ́yìn tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, orí ìkànnì Ọmọ Akin TV náà lẹ wà, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn yàjóyàjó wá fún yín, àwọn ìròyìn bó ṣe ń lọ lórílẹ̀‐èdè. Ẹ gbọ́, ẹ tẹ subscribe button báyìí, kẹ̀dẹ̀ ẹ máa rí notification bell lẹ́gbẹ̀ẹ́, ìyẹn ló máa máa notify yín tá a bá ti ń mú àwọn ìròyìn tó gbáǹkọ́gbì, àwọn ìròyìn bó ṣe ń lọ wá fún yín. Lórí eléyìí tá a mú wá fún yín yìí, ohun tẹ́ bá gbà lérò ń gbà, ẹ já lọ comment section kẹ́ kọ síbẹ̀ ká tún jìjọ sọ síwájú sí i. Ẹ gbọ́, ẹ ṣé gan-an ni.